Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì jẹ́ ìtẹ́wọ́gbà pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là nínú wọn, èmi jọ̀kan. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì jẹ́ ìtẹ́wọ́gbà pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là nínú wọn, èmi jọ̀kan. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì jẹ́ ìtẹ́wọ́gbà pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là nínú wọn, èmi jọ̀kan. Òdodo ni ọ̀rọ̀ náà tó sì jẹ́ ìtẹ́wọ́gbà pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là nínú wọn, èmi jọ̀kan. Jòhánù orí 3 ẹsẹ̀ 16 sọ wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ọba àwọn ọba, gbé ọ ga torí pé òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Olùdáríjì ni, olùfẹsẹ̀jì, ìwọ ni. Ìwọ tó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ọmọ rẹ̀ kan ṣoṣo tó fi fún wa, tó wá sáyé, ó fi ìtẹ́ ògo kalẹ̀ lẹ̀. Ó kú, ó fi ara rẹ̀ rúbọ torí kí àwa lè yè, kí àwa má bàa ṣègbé. Ikú oró ló kù ẹni tí ò dẹ́ṣẹ̀ ẹ̀ tó sì kó ẹ̀ṣẹ̀ aráyé sórí. Ògo ni fún orúkọ rẹ̀. Olúwa gbọ́ ọpẹ́.
Màmá lọ bẹ̀ẹ́ sìn kápàdé nù.
Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn. Bàbá ti dé, bá wa sọ̀rọ̀. Jẹ́rìí ara rẹ nínú ayé wa. Mí ìmí ìyè rẹ sí wa. Fi ọ̀nà rẹ hàn wá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Mo kí gbogbo wa pé a kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí yóò tù wá lára lórúkọ Jésù. Èmi àti yín, a ó rí àánú gbà. Àánú Ọlọ́run alààyè kò ní ṣe tiwa tì lórúkọ Jésù. Kí lolúwa ti ń bá wa sọ bọ̀ láti ẹ̀yìn wá? Hallelujah. Agbára ọ̀rọ̀. By God's grace, we should be able to round it up today. Agbára ọ̀rọ̀, lábẹ́ agbára ọ̀rọ̀. Olúwa bá wa sọ lóríṣiríṣi nǹkan, ohun tí à ń fi ọ̀rọ̀ ṣe. Lábẹ́ ohun tí à ń fi ọ̀rọ̀ ṣe, à ń fi ọ̀rọ̀ wúre, a fi ń gba àdúrà. Abẹ́ ẹ̀ la wà, ìwúre, àdúrà. Yorùbá ní ìwúre, ìwúre náà ní àdúrà. Pé ká gbàdúrà fún ènìyàn, pé ká yé ènìyàn dá. Yóò dára fún wa lórúkọ Jésù. Ojú ò ní tì wá. Nígbà tí a bára pàdé kẹ́yìn, let me read that last, last verse tá a kà nígbà tá a bára wa pàdé kẹ́yìn. Jòhánù orí 17, 17. I want to take verse 18. Ó ní gẹ́gẹ́ bí ìwọ ti rán mi wá sí ayé, bẹ́ẹ̀ ni èmi sì rán wọn sí ayé pẹ̀lú. Hallelujah. Jésù rèé nígbà tó ń palẹ̀ mọ́ láti padà sí ọ̀dọ̀ bàbá. Nígbà tó ti parí iṣẹ́, ó sì ti ní àwọn ọmọ rẹpẹtẹ ńlẹ̀ẹ́lẹ̀, gẹ́gẹ́ bí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ti ní ọmọ rẹpẹtẹ nínú ẹ̀mí, àwọn ọmọ ẹ̀mí. Daddy ẹ ní ọmọ rẹpẹtẹ nínú ẹ̀mí, mummy ẹ ní ọmọ tí Ọlọ́run kó lé yín lọ́wọ́. Are you interceding on their behalf? This is Jesus praying for his disciples. Say, "I'm going. God, take care of them." You cannot be everywhere your spiritual children are. Are you interceding on their behalf? That God, these ones you've given me, that you've put in them in my care, Father, I hand them over back to you. Take care of them. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Èmi ò mọ̀dí o, àwa ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jọ̀wọ́, ìkìlọ̀ rèé. Ọmọ ẹ̀mí ó ṣe pàtàkì tọ́lọ́run bá ti fà á lé ọ lọ́wọ́, tó bá ti fà á lé mi lọ́wọ́. Ó ṣe pàtàkì ká gbé ọ̀rọ̀ wọn sórí bí a ti ṣe ń gbé ọ̀rọ̀ àwọn ọmọ ara sórí. Bẹ́ẹ̀ ni. Torí wípé God values those people He has handed over to your hand. God is watching you. How are you treating them? Ṣé ọ̀rọ̀ wọn kàn ọ́? Ṣé àgbélébù wọn, ṣé àgbélébù náà bá wọn gbé? Ṣé ìṣòro wọn sọ di tara rẹ̀? Àwọn ọmọ tá à ń bí ní ti ara, Tá à ń dẹ̀jẹ̀ lé lórí, ìṣòro tó bá ti dé bá wọn tiwa ni, àbí? Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe fẹ́ ká ṣe kọ ìhà sí àwọn ọmọ ẹ̀mí tó bá kó lé wa lọ́wọ́ pé àwọn ọmọ wọ̀nyí, Olúwa ló kó wọn lé mi lọ́wọ́. Ká wò pé ìṣòro wọn ìṣòro wa ni. Tí wọ́n bá ń la nǹkan kan kọjá, a ò gbọ́dọ̀ dà wọ́n nù. Even when they are not calling us, let's check on them. When last have you checked on those your members? When last have you checked on your spiritual children that God has handed over to you? Is it not only those ones that were able to give you something that you are checking on? What of those that are struggling, that doesn't have anything to give you? Are you checking on them? Christ did not discriminate. Kò ya àwọn kan sọ́tọ̀ bí olówó làwọn kan, bí ọlọ́lá làwọn kan, ó pa gbogbo wọn papọ̀ ni. Ṣé àti máa yà wọ́n sọ́tọ̀ lónìí nínú ìjọ? Àwọn tó bá rí nǹkan gbé kalẹ̀ lẹ̀ nínú ìjọ, ṣé àwọn kọ́ là ń tẹ̀lé? Àwọn kọ́ là ń gbé àṣẹ ìjọ lé lórí? Àwọn kọ́ là ń ṣe gbogbo fún wọn nínú ìjọ tó ṣe wípé nínú ìrìn àjò yẹn tán bá láwọn fẹ́ là ń bá wọn fẹ́, bí ò bá tiẹ̀ jẹ́ ọ̀nà, bí ò bá jẹ́ òtítọ́, tó kí wọ́n bá kúrò nínú ìjọ torí owó tí wọ́n fi kalẹ̀ lẹ̀, torí ẹ̀bùn tí wọ́n fi kalẹ̀ lẹ̀, a ó mọ̀ tẹ̀lé wọn. Ẹ jẹ́ ká kíyèsára, ìránṣẹ́ Ọlọ́run. Ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ. Èmi àti ẹ lórí pẹpẹ ló yẹ ká tètè máa fọ̀ ọ́ mọ́. We have to meet up to the standard of God. He has his own standard for us. Ó ti ní òfin àti ìlànà tó fi kalẹ̀ lẹ̀ kó tó gbé iṣẹ́ ìránṣẹ́ yẹn lé lọ pé tó bá ti wọ ọbẹ̀ o, tó ti bẹ̀rẹ̀, báyìí ni kò ṣe máa ṣe, báyìí ni kò ṣe máa ṣe, báyìí ni kò ṣe máa ṣe, o ò gbọ́dọ̀ yẹ̀ kúrò níbẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run, ṣó ti yẹ̀ kúrò níbẹ̀? When last did you intercede for your spiritual children? Are you much concerned about their welfare? Are you much concerned about their well-being? Is their problem your problem? Is their cross your cross? If your biological children, if you can take care of them, if their cross is your cross, why is it that the cross of your spiritual children is not your cross? Let's check ourselves, Minister of God. The Lord will help us all in Jesus' name. Bó la ń lọ lónìí? Ìwúre. Ọ̀rọ̀ la fi ń wúre. Ọ̀rọ̀ la fi ń gbàdúrà. Jesus is interceding on behalf of his disciples. Say, "God, I'm going. This is what I want you to do for them. When I was with them, I took care of them. When I was with them, I provided for them. Happy. But now, Father, I'm going. I will not be with them again. This is my request for them." You are not where your spiritual children are. You only see them maybe once or twice a week. Do you have even a prayer request list for them? When last have you prayed for your spiritual children? Ṣọ́rọ̀ wọn ká ẹ lára? Ṣọ́rọ̀ orílẹ̀-èdè rẹ ká ọ lára? Ṣọ́rọ̀ àwọn ọmọ ìjọ rẹ ká ọ lára? Àwọn tọ́lọ́run kó lé ọ lọ́wọ́, ṣó ọ̀rọ̀ wọn ká ọ lára? Ò ń jáde lóòótọ́, ò ń ṣe ìwàásù, ajíhìnrere ni ọ́. Bẹ́ẹ̀ ni, ṣé o tún padà lọ check àwọn tó wàásù fún tán láwọn fààyè wọn fún Jésù? Are they still on the rail? Are they still with God? Ṣé wọn ti yàbàrà kúrò lójú ọ̀nà? When last? Let's wake up, ministers of God. Ẹ má jà sáré lé ayé, ohun ayé báyé lọ, ayé yìí asán ni. Ẹ já pèsè ara wa fún ilé ògo, ilé mímọ́, ilé dídán. Ẹ já pèsè ara fún ibẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí ìràwọ̀ ó ṣe pọ̀ lára adé wa. God values the life of sinners that come back to Jesus. Àti rán àrán Jésù, ó ṣe é, ó wọ àárín àwọn kèfèrí lọ, ó lọ ìgbèríko ibi tí ẹsẹ̀ rẹ̀ dé, ó rìn káàkiri, kò sọ pé àwọn kan ẹlẹ́ṣẹ̀ ni, òun ò ní bá wọn ṣe, ó jíṣẹ́ rẹ̀. Àti wá rán wọ́n náà báyìí. Jésù ti rán wọ́ báyìí, ó ti rán ẹ̀mí báyìí. Yóò dára fún wa lórúkọ Jésù. Àtèmi àti ẹ̀yin, a ó rí àánú gbà. Verse 19 láti máa bẹ̀rẹ̀ lónìí. Ó lé èmi sì ya ara mi sí mímọ́ nítorí wọn, kí a lè sọ àwọn tìkára wọn pẹ̀lú di mímọ́ nínú òtítọ́. Mo ya ara mi sí mímọ́ nítorí wọn, ká lè sọ àwọn tìkára wọn pẹ̀lú di mímọ́ nínú òtítọ́. When Christ was on earth, he was very careful He lived an holy life, an exemplary life, a life worth emulating. Hallelujah. Are you doing the same thing now? Yes, we are not angels. We are not Jesus. We can fall anytime. We can make mistake anytime. But when we make that mistake, are we correcting ourselves? Are we going back to Jesus? Are we crying for repentance? Are we crying for forgiveness? Are we not boast of our sinful way? Let's check ourselves. Ó ní mo yára mi sí mímọ́ nítorí wọn. Do you know there are some things as a minister of God that you have to do because of people that are following you? Because one way or the other, they are looking at your footstep. Bó ṣe ń gbẹ́sẹ̀ yẹn làwọn kan náà ń gbé ẹsẹ̀ lórí ibi tó gbẹ́sẹ̀ sí. Má jẹ́ kí àwọn ènìyàn tí ara rẹ kọsẹ̀ lára Jésù. Nínú ìwà rẹ, nínú ìṣesí rẹ, nínú ọ̀rọ̀ ẹnu rẹ lórí pẹpẹ. Bọ́ bá ti dórí pẹpẹ bá ti mọ̀ pé èpè ní daddy ó gbé janlẹ̀ lónìí, èpè ní mummy ó gbé janlẹ̀ lónìí. Tọ́mọ lẹ́ni tí ò lẹ́mìí ìdáríjì, mummy ni, mummy G.O ní, daddy G.O ní, ìyàwó pásítọ̀ ni, evangelist wa, ẹ lè ṣe é kẹ́ mú lọ gbé Olúwa pa á. Christ did not do that. Ó ní mo ti yára mi sí mímọ́ nítorí tiwọn kí àwọn tìkára wọn pẹ̀lú di mímọ́ nínú òtítọ́. Ministers of God, there are a lot of things for us to do. There are a lot of sacrifices for us to make so that we will not mislead these people that are coming behind us. Àwọn nǹkan kan wà tó ṣe pé yes, our level of faith, bá ṣe ti rìn pẹ̀lú Ọlọ́run, God understands us. There are some things you are not to do because of these people that God has put in your hand. Those children that God has given you to take care. You have to take care of them. You have to be very careful. Bá ṣe wà careful níwájú àwọn ọmọ, àwọn biological children wa náà ló ṣe yẹ ká ṣe wà careful níwájú àwọn spiritual children tí Ọlọ́run kó lé wa lọ́wọ́. Kò yẹ kó ṣe wípé láti ara wa ni àwọn tí Ọlọ́run kó lé wa lọ́wọ́ ni wọ́n ti sọ ìjọba ọ̀run nù. Ó ní mo sọra mi di mímọ́ nítorí wọn kí àwọn tìkára wọn lè di mímọ́ nínú òtítọ́. A ní láti tiraka láti jẹ́ mímọ́. Lótìtọ́ ẹran ara ò fẹ́. Lótìtọ́ ayé ò fẹ́. Wọ́n á máa fi ọ́ ṣe yẹ̀yẹ́ pé ṣé ìwọ nìkan ni? Ìwọ nìkan ló gba Jésù gbọ́. Ìwọ nìkan ni mínísítà. Àwọn mínísítà ẹgbẹ́ rẹ̀ gan mọ̀ fi ọ́ ṣe yẹ̀yẹ́ pé tiẹ̀ tí á pọ̀ jù. But torí pé kí àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn tó ń tẹ̀lé ọ kán má bàa tara rẹ kọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Torí a ó bí ọ́, a ó bí mi, ó ti rán ó ti rán mi, ó sì ti di mímọ́ nítorí tiwa, káwa náà lè di mímọ́ nínú òtítọ́. Now the Lord has put in you in the front. You are representing Christ in that ministry, in that church, in your environment, in your working place. You are representing Christ. Christ must be shown in everything you do. Are you doing it the right way? Ṣé ò ń tiraka láti jẹ́ mímọ́ ní gbogbo nǹkan? Ṣé mò ń tiraka láti jẹ́ mímọ́? Hallelujah. Ó ní kí wọ́n di mímọ́ nínú òtítọ́. Verse 20. Ó ní kì í sì ṣe àwọn wọ̀nyí ni mò ń gbàdúrà fún, ṣùgbọ́n fún àwọn pẹ̀lú tí yóò gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. He has prayed for the apostles and he has prayed for we that we believed in the words of the apostles. We that believe in the testimonies of the apostles, he has prayed for us. Christ has prayed for you. Kí àdúrà yẹn kó wá lè jẹ́ ìtẹ́wọ́gbà, ìwọ náà gbọ́dọ̀ rìn ní ọ̀nà rẹ̀.
O gbúdọ̀ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Àwọn àkọsílẹ̀ tó wà nínú Bíbélì, o gbúdọ̀ ṣe kíni? O gbúdọ̀ gbà wọ́n gbọ́. Hallelujah. Nípa bẹ́ẹ̀ làwọn àdúrà yẹn ṣe kíni ló fi gbà lórí ayé rẹ, lórí ayé mi, lórí ayé àwọn ọmọ. Bó bá ti mọ̀, fi hàn àwọn ọmọ. Báya bá mọ̀, fi hàn ọkọ. Bọ́kọ bá ti mọ Jésù, fi hàn aya, fi hàn àwọn ọmọ. Bẹ́ẹ̀ bá ti wá mọ̀ nínú ìdílé yín, ẹ fi hàn àwọn ará àdúgbò yín. We have to live an exemplary life so that people seeing us will know that yes, you are a Christian, I am a Christian. I do say that Christianity is not a religion. Anyone that his or her life reflects Christ is a Christian. Is your life reflecting Christ? Are you representing Christ well? Are you a good ambassador of the Lord Jesus Christ where you are? The Lord will help us all in Jesus' name. Ó ní kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan bí ìwọ Bàbá ti jẹ́ ọ̀kan nínú mi àti èmi nínú rẹ, kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú wa, kí ayé kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. That is where the problem lies now. Christ has prayed for us that ká lè jẹ́ ọ̀kan, ká lè máa fọhùn kan, kí ìṣe wa lè jẹ́ ọ̀kan, kí ìwà wa lè jẹ́ ọ̀kan. Ó ṣe pé nítorí máa bá nínú ìjọ A náà ni wọ́n bá nínú ìjọ B, náà ni wọ́n bá nínú ìjọ C. Kí ìjọ kan má wò pé bóyá àwọn làwọn mọ̀ jù, kí pásítọ̀ kan má wò pé òun nìkan nẹ́, páwọn ọmọ ẹ̀yìn nìkan ló mọ̀ jù, páwọn tó bá ti wá sí ìjọ òun nìkan ni wọ́n lè rí ìjọba ọ̀run wọ̀. Things are happening in the church today. Èrò là ń wá nínú chọ́ọ̀chì, àwọ̀ mọ̀ gbàlà kérò sáà ti pọ̀ bí wọ́n ṣe pọ̀ tó. Ṣá lè rí 10 nínú wọn tó ṣe pé they are genuine born again Christian, that they have given their life to Christ truly? Ṣé tí Jésù bá ní kó wá ṣe àkáǹtì, ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì? Hallelujah. Tó bá ní kó wá ṣe àkáǹtì iye ẹ̀mí tó ń fi lé ọ lọ́wọ́, tó ní pé kó o máa tọ́jú, kì í ṣe pé kájọ owó kájọ yọ̀ nìkan, kì í ṣe pé kí èrò kúnnu chọ́ọ̀chì nìkan. Bí èrò ṣe kúnnu chọ́ọ̀chì tó, how many of them are genuinely born again Christian? Ministers of God, let's wake up from our slumbers. Christian, let's wake up. Children of God, let's wake up. I do say we are all ministers. We are all ministry in one way or the other. Kì í ṣe àwọn tó wà lórí pẹpẹ nìkan náà minister. Ẹni tó ń gbálẹ̀ nínú chọ́ọ̀chì, òun minister. Bẹ́ẹ̀ ni, akọrin, wọ́n minister. Ushers, they are ministering. There are a lot of works to be done in the church. Whatever is it that you are doing to make the work of God progressive, you are ministering. Tó wá ṣe pé owó ẹ̀ náà ló ń lò láti máa gbé iṣẹ́ Ọlọ́run ga, mínísítà náà ni ọ́, mínísítà. Tó bá ṣe pé intercessor ni ọ́, o lè má join prayer group nínú church, but in your house you intercede on behalf of people, you are a minister too. So being a minister, ṣáà ń ríra gẹ́gẹ́ bí ọ̀kan. Ọ̀pọ̀ ìgbà omi á máa bọ́ lójú mi torí pé ní orí pẹpẹ sórí pẹpẹ, ìránṣẹ́ Ọlọ́run sí ìránṣẹ́ Ọlọ́run, wọn ò lè finú hanra wọn. Lórí pẹpẹ ni wọ́n ti ń bu oògùn sórí ìjókòó ẹlòmíràn. Lórí pẹpẹ àti fọwọ́ bọra wa lọ́wọ́ tá a bá pàdé níbi ìpàdé. Ministers of God, àyẹ̀ yóò mọ̀ já pé, hey, ṣé mo lè bọ́ daddy yìí lọ́wọ́? Ṣé mo lè kúnlẹ̀ fún mummy? Ṣé daddy bá fún mi ní nǹkan, ṣé mo lè jẹ́? And it wasn't so when Christ was here on earth. Wọ́n ń jẹun nínú abọ́ kan, gbogbo ẹ̀ lọ nínú ìfẹ́, wọ́n fi ohùn ṣọ̀kan. Ó ní kí wọ́n kí ó lè jẹ́ ọ̀kan. Àìjẹ́ ọ̀kan wa ó ń fà á tí ìyìn rere Kristi ò fi tẹ̀síwájú títí di òní.
Tí ministers fi ń tiraka, tá a ṣáà fi ń sá káàkiri, tá à ń fi agídí ṣe é? Why is it that we are not speaking one language? Kí ló nǹkan tó yọ ìfẹ́ kúrò? Kí nìkan tó yọ ìṣọ̀kan kúrò? A ò fura nínú ìjọ Ọlọ́run. It's coming for one church. Èmi ni Baptist ni, èmi ni ECWA ni, Christ Apostolic ni, C&S ni, Cele ni. They are all ministries. Combined together is called church. So what are we doing? Are we really preaching the gospel? Are we really after the souls, after winning of the souls for Christ? Or we are after our own self? Ká ní pé àwọn ọmọ ìjọ mi ló pọ̀ jù. Èmi ni mo ní the highest number of congregation. Ìyẹn ò bá wa dé ìjọba ọ̀run. Bó bá ní the highest number of congregation, ṣé wọ́n ṣe pọ̀ tó yẹn, ṣé gbogbo wọn náà ní Jésù? Ṣé bí wọ́n ṣe pọ̀ tó yẹn, ṣé ọ̀kan ni wọ́n? Ṣé wọ́n ṣe ra wọn lọ́kàn? Ṣé kò sí àtọ̀ láàárín olówó àti tálíkà, àwọn tó wà nínú ipò gíga àtàwọn tí ò sí? Are they one? Ṣé wọ́n lè gba nǹkan jẹ lọ́wọ́ ara wọn? Ṣé wọ́n fi ìfẹ́ òtítọ́ bára wọn lò pọ̀? Ká tó máa sọ pé ìránṣẹ́ Ọlọ́run sí ìránṣẹ́ Ọlọ́run. Ó ní kí wọ́n lè jẹ́ ọ̀kan bí èmi ti jẹ́ ọ̀kan pẹ̀lú rẹ. Kí wọ́n lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí ìwọ bàbá ti jẹ́ ọ̀kan nínú mi àti èmi nínú rẹ. Tí a bá jẹ́ ọ̀kan, bàbá àtọmọ ò lè gbé inú wa. And that is why there are a lot of false prophecy now. Because Sátánì ti wọlé, òun kò fẹ́ ìṣọ̀kan, tó mọ̀ pé tí a bá ti wà ní ìṣọ̀kan, wàhálà ti dé. And ministers, a ò fura. Àwa ń ṣọ́ ara wa, à ń ṣọ́ mistake ara wa, à ń ṣọ́ ìṣubú ara wa. Ara ẹni tó ṣubú, a ò lè fà á dìde, àwa ń fi ṣe yẹ̀yẹ́. Ah, ìwọ tó dúró lónìí, ó jẹ́ kíyèsára kó má bàa ṣubú. Ṣó rò pé ẹni tó ṣubú òwú ni? Gbogbo ẹni tó ṣubú, bàbá ń torí wọn ké lórí ìtẹ́. And you are to go láti fa ẹni tó ṣubú dìde ní, kì í ṣe láti fi ṣe yẹ̀yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tá a rẹ́ ẹni tó ṣubú tó yẹ ká fà á dìde, tá a lè fà á dìde, tá a fi wọ́n ṣe yẹ̀yẹ́, a jẹ́ kí wọ́n kúkú wá fi jòkó síbẹ̀. Wọ́n kúkú ti rí mọ́ ti fi mí ṣe yẹ̀yẹ́, jẹ́ kí n continue. And that is the way the devil has been able to penetrate into Christendom, tó fi ráyè steal life àwọn ènìyàn. And that is why we see a lot of backsliders that are not ready to come back to Christ. Torí pé mọ̀ táwọn bá ti padà wá sínú Jésù, àwọn tí wọ́n pera àwọn ọmọlẹ́yìn Jésù gangan, àwọn pastor, àwọn evangelist, àwọn workers, tí wọ́n wòra àwọn ní jìmùjìmù pé àwọn perfect, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè fi àṣírí sí yín lọ́wọ́, ministers of God, orí pẹpẹ lẹ́ẹ̀ tí máa sọ lórí àga wàásù. Is that the way that we are to do it? With everything we are doing, are we preaching love? Ṣé à ń wàásù ìṣọ̀kan? Báwo ni bàbá ṣe fẹ́ gbé inú wa? Báwo lọmọ ṣe fẹ́ gbé inú wa? Báwo la ṣe fẹ́ jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run? Báwo ni àmì ṣe fẹ́ hàn? Báwo láyé ṣe fẹ́ mọ̀ wípé Ọlọ́run wà? Báwo láyé ṣe fẹ́ mọ̀ wípé Jésù wà láàyè ní tòótọ́ nígbà tí àwa gangan tá a lá gbé dání tá ò fohùn ṣọ̀kan? Ara àdúrà tó gbà fún wa ni. Ẹ jẹ́ ká àdúrà rẹ̀ gbà lé wa lórí. Let's try to forgive each other. Ìwọ náà ń ṣẹ̀yàn. Ìwọ tó léyàn ṣe ò lè dáríjì yàn. Ìwọ náà ń ṣẹ̀yàn. Bó bá wá lọ́ọ̀ ṣẹ̀yàn, ṣọ́ọ̀ṣẹ́ Ọlọ́run. Ojoojúmọ́ sàlá ń pa àdúrà bàbá bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. A tọrọ ìdáríjì lójoojúmọ́. Ṣé mo pẹ́ ẹlòmíín fi rẹ̀ sínú ìdè pẹ̀lú àdúrà Olúwa yẹn? Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Which means if you don't forgive those that are sinned against you, you are not going to be forgiven by God. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Ara àánú gbà, a ní láti jẹ́ ọ̀kan.
Ara àdúrà tó gbà fún wa ni. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ẹ̀yin olórí ìjọ, GOs, pastors, prophets, evangelists, apostles, bishops, archbishops, and whatever post you are holding in Christendom, ẹ jẹ́ ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ lórí ìṣọ̀kan. Ẹ dákun, ẹ má jẹ́ kọ́lọ́múdọ́mù ìyá rẹ̀ gbé lọ mọ́. Tèmi ní ti Paul, tirẹ̀ ń tàpólò, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ mọ́ nínú ìjọ ní Christendom. It is only one Christ that we have. Jésù ò pọ̀ oríṣiríṣi. Jésù Kristi ọmọ Ọlọ́run olùgbàlà aráyé, ẹyọ kan ṣoṣo nẹ. Ẹ má jẹ́ á pínra wa. Bàbá kan ṣoṣo la ní, olùgbàlà kan ṣoṣo la ní. Ẹ má jẹ́ á pínra wa, ẹ dákun. Ministers, please work on it, please, for God's sake. Tá a bá sí ní ìṣọ̀kan, a ò lè dojúkọ Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, a ò lè borí. Èdè àìyedè, àìsí ìṣọ̀kan ló fà á tí ọ̀tá fi ń ráyè wọlé. Ẹ jẹ́ á mú ìṣọ̀kan wọlé, ẹ ó rí wípé yóò pa ọ̀tá lẹ́nu mọ́. Bí ọkọ àti ìyàwó bí ò bá sí ìṣọ̀kan láàárín wọn, ògiri wọn ti lanu, aláǹgbá ó wọbẹ̀. Bọ́kọ ṣe ìyàwó, tíyàwó ò lè pọkọ kákíyèsí, tí ń lọ rojọ́ fáráàta, wàhálà dé. Bí ìyàwó bá ṣe ọkọ tí ò lè pe ìyàwó sákíyèsí nínú ìfẹ́, tó ń rojọ́ fáráàta, wàhálà ó dé. Ní tó ń ṣe wá nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣẹra wa, a ò lè ṣe ká má ṣẹra wa. We are all human. Táwa lọ fi ẹjọ́ lọ aláìgbàgbọ́, ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run ò yé. And they will counsel you in their own way because that is the way they understand, not that they are doing it pé bí àwọn fi ń ṣèkà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ilé tí ò bá ti sí ìṣọ̀kan kì í dúró. Christendom, ẹ jẹ́ á gbé ìṣọ̀kan wọlé. Ẹ jẹ́ ká gbé ìfẹ́ àìṣẹ̀tàn wọlé, kí bàbá àti ọmọ lè ráyè ṣiṣẹ́ láàárín wa, ká lè borí Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀. Yóò dára fún wa lórúkọ Jésù. Àtèmi àti ẹ̀yin, a ó mọ̀ rí àánú gbà. Àánú Ọlọ́run alààyè kò ní ṣe tiwa tì. 22, John chapter 17. Ó ní, ògo tí ìwọ ti fi fún mi ni èmi sì ti fi fún wọn, kí wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí àwa ti jẹ́ ọ̀kan. Another thing, ògo tí ìwọ ti fi fún mi ni èmi ti fi fún wọn, kí wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí àwa ti jẹ́ ọ̀kan. O fẹ́ rí ògo lò, o fẹ́ máa fọhùn nínú ògo, o sì lè jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ. Ẹ fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹ fẹ́ kó gbòòrò, ṣùgbọ́n ìjẹ́ ọ̀kan yẹn ó ní yín lára. Ògo yẹn ò lè fọhùn, ògo Kristi ò lè farahàn níbi tí rúdurùdu bá ti ń wà, níbi tí ìṣọ̀kan bá ti sọnù, níbi tí àìsòótọ́ bá ti sọnù. That is why ministers are struggling a lot, because they refuse to submit under the authority of the Holy Spirit. Níbi tí ẹ̀mí mímọ́ bá wà, kò ní sí rúdurùdu. Ìfẹ́ ni ó wà níbẹ̀, ìṣọ̀kan máa wà níbẹ̀, torí pé Ọlọ́run fúnra ẹ̀ gangan ni ìfẹ́. Ó wá fẹ́ jẹ́ kógo fọ́, ó ń gbàwẹ̀, ó ń gbàdúrà, ṣùgbọ́n ò bá ènìyàn ṣọ̀kan, ò bá àwọn ọmọlẹ́yìn Jésù tó jẹ́ ẹgbẹ́ rẹ, akin ẹgbẹ́ rẹ, ò bá wọn ṣọ̀kan, ò rí wọn gẹ́gẹ́ bí ara rẹ. You are not seeing them as your brethren, as your brother. Ẹ ti gbàgbé pé ẹ̀jẹ̀ kan ló rà wá padà ni. The same blood, the blood of redemption tó jáde lára Jésù Kristi, ó ló rà wá padà, ló rà ọ́ padà, ló rà mí padà. Why the discrimination? Why do we find it difficult láti rìn ní ìṣọ̀kan? Bàbá kan ni, ẹ̀jẹ̀ kan ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. We have to do something this year in Christendom, here in Nigeria and all over the world. Enough is enough. Tí kálukú ń gbọ́dọ̀ mú ìyá rẹ̀ gbé. Enough is enough. Let's come together.
It is the same blood that has redeemed us. Let's come together. We carry the same blood, the blood of Jesus. We have the same mark. Let's come together. Let's come together and speak one voice. Let's come together in love. Let's stop condemning ourselves. The Lord will help us all in Jesus' name. Ojú ò ní tì wá. Ẹ jẹ́ ká wá papọ̀. Ẹ jẹ́ ká papọ̀ sójú kan, ká fi ohùn kan, ká máa fi sọ̀rọ̀ ní ìgbà gbogbo, ní gbogbo ìgbà ní Christendom, kí Sátánì má bàa lè ráàyè, torí Sátánì ò fẹ́ ìṣọ̀kan. Ẹ jẹ́ kí iyè wa ó ṣí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá ní Christendom yìí, iṣẹ́ ọwọ́ òkùnkùn ni. Ó ní ẹ máa ṣọ́ra kí ẹ sì máa gbàdúrà. Ẹ jẹ́ ká fi ìṣọ́ra yẹn síwájú, ká watch. We have to be very sensitive in the spiritual realm. We have to know what is happening around us in the spiritual realm. When we are sensitive in the spiritual realm, to not allow the enemy to just come in and do whatever he likes. But in Christendom nowadays, we face the physical more than the spiritual. We've forgotten that it is spiritual life that governs the physical. Whatever happens in the spiritual governs the physical. Let's go back to the spiritual realm and leave everything in the physical. Let's control everything in the spiritual realm. Let's take charge in the spiritual realm and see what will happen in the physical. Let's be one in the spiritual realm. Let our spirit be one. Let's speak one voice in the spiritual realm. Let's have the same targets. Ministers, Christian, we need to have the same target in the spiritual realm so I'll be able to fight the devil. So I'll be able to take charge of the environment physically. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ogun èṣù ò ní borí wa. Ó ti gbàdúrà fún wa o. Ó ti gbàdúrà fún ẹ o. Ó ti gbàdúrà fún mi o. Ó dọwọ́ rẹ, ó dọwọ́ mi láti ṣiṣẹ́ tọ̀ ọ́. Ẹ já ṣiṣẹ́ tọ̀ ọ́ kí àdúrà yẹn lè jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹni tí ò ṣiṣẹ́ àdúrà, bọ́n bá gbàdúrà fún èè lè gbà. Bó ṣe rí nìyẹn. Ẹni tí ò ṣiṣẹ́ àdúrà, tí wọ́n bá ń gbàdúrà fún, àdúrà yẹn ò lè gbà. Ẹ jẹ́ á ṣiṣẹ́ àdúrà tí Jésù ti gbé kalẹ̀ lẹ̀, tó ti gbà fún wa, kí àdúrà rẹ̀, kí ìwúre rẹ̀ fún wa kó bàa lè gbà. Ojú ò ní tì wá lórúkọ Jésù. A ó ra àánú gbà. Májẹ̀mú Ọlọ́run á ṣẹ. Let's check ourselves in Christendom. Thanks so much for joining. God bless everyone in Jesus' name. Bàbá, ní orúkọ Jésù. Alágbára ńlá nínú àwọn ọ̀run, ògo ni fún orúkọ rẹ. Fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí láti wà níwájú yín. Gba ọpẹ́ wa, gba ìyìn wa. Bàbá, bẹ̀bẹ̀, Olúwa, ràn wá lọ́wọ́ láti rìn ní ìṣọ̀kan ní Christendom, láti fohùn ṣọ̀kan lórúkọ Jésù. Olúwa, ràn wá lọ́wọ́. Bàbá, sọ wá jí nínú ẹ̀mí. Ẹ̀mọ́ ràn wá lọ́wọ́ láti ṣiṣẹ́ ohun gbogbo tó fẹ́ ká ṣe. Gbogbo ohun tó ti gbàdúrà fún, jẹ́ ká lè mú lò, Olúwa. Olúwa, ràn wá lọ́wọ́. Bàbá, ìrìn àjò wa ò ní dọwọ́ rẹ. Pa wá mọ́ nínú ewu gbogbo. Pa àlọ àti àbọ̀ wa mọ́. Jẹ́ kí ọjọ́ òní jẹ́ kó mú ayọ̀ wá fún wa. Jẹ́ kó mú ìbùkún wá fún wa. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Thanks for joining the program. God bless you all in Jesus' name.